Ẹ rí ẹlòmíì kò tí ì wọ 80, á ní nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ mọ́. Ẹlòmíì ò tí ì wọ 70, á ní nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ mọ́. Nígbà tó jẹ́ pé Viagra ló lọ ń lò, àwọn oògùn chemical, oògùn drug tó bá jẹ́ kí nǹkan ọmọkùnrin lágbára lábàádì, òun ló lọ ń lò.
Viagra.
Ẹ Viagra ló lọ ń lò. Ẹ lo oògùn ìbílẹ̀, oògùn ìbílẹ̀ kò ń ṣe wàràwàrà. Anything tó bá ti ń ṣe wàràwàrà, ó máa kú wàràwàrà ni. Ẹlòmíì wà, a máa ní pé, ah, ìgbà tó ń lo oògùn kan tán fún un báyìí, jọ́ kejì báyìí, àbí lọ́jọ́ yẹn gan lòun ti bẹ̀rẹ̀ sí, nǹkan ọmọkùnrin bẹ̀rẹ̀ sí lágbára, ah, ikú ló fi ń ṣeré o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀, tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Onílé ibi ẹ̀kú ilé, ẹ̀yin àgbààgbà ẹ̀kú ètò. Bọ́mọdé bá jí á sunkún oúnjẹ, àgbà ò ní rìn láì wẹ̀wù. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀rùn ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Bí èèyàn bá jẹ́ tẹni kì í wètò ẹni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ǹjẹ́ lónìí o, ẹjá tún mọ́ bára wa sọ̀rọ̀ nípa báwo láti gbé ìgbésí ayé alálàáfíà nínú ìlera tó pé pérépéré. Níjọ́ òní tá a pàdé kẹ́yìn pẹ̀lú Bàbá Aládò la sọ̀rọ̀ nípa bá ṣe lè lo àwọn èso kan. Ìbá dáa ká tún sọ̀rọ̀ nípa ewébẹ̀, vegetables. Ká sọ̀rọ̀ nípa àwọn ẹ̀fọ́ ní irú òní yìí náà. Ẹ̀yìn, a kúkú ti gbọ́ táwọn èèyàn tí wọ́n ń fọn rere àwọn oògùn yín, Osconto Lego, Abiotism àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tán pé àwọn ò sí lórílẹ̀‐èdè yìí o, ṣùgbọ́n báwọn ṣe ń lò ó, ó ń ṣiṣẹ́ dáadáa lára wọn. Ogun títí ń ja àwọn lọ́jọ́ pípẹ́, lógún ọdún sẹ́yìn, wọ́n ló ṣẹ́ nígbà wọ́n lo àwọn oògùn wọ̀nyí. Mo tún kí n kú oríire lẹ́ẹ̀kan sí i, torí oríire ni kéèyàn ó dáwọ́lé nǹkan kó sì máa yọrí sí rere.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan-an ni, ẹ ṣé olóòtú.
Ẹ ṣé Bàbá Aládò.
Ọlọ́run á gbàdúrà wa. Ọlọ́run á gbà. A kọ́kọ́ dúpẹ́ fún Ọlọ́run. Ṣé gbogbo ohun tí èèyàn bá ń ṣe láyé, tó bá ti ń dúpẹ́ fún Ọlọ́run, á máa gòkè sí i. A sọ pé báyìí la ní, a nípa agbára kan báyìí la ní. Ṣùgbọ́n nípa ìmọ̀ tọ́lọ́run jogún fún wa, tá a fi ń tọ́jú àwọn èèyàn, wọ́n ń dúpẹ́, wọ́n dẹ̀ ń mọ rírì ẹ̀. Gbogbo àwọn tí a ti wá tọ́jú pátápátá, àìsàn tó ṣe yín pátápátá ò ní padà sẹ́yìn mọ́.
Àmín.
Gbogbo àwọn tó wá ń gbọ́ wa, tí wọ́n ti ń gbórúkọ wa, tí wọ́n ò tí ì fojú kàn wá, ẹ má bora yín pa. Ẹ má bora yín pa. Ewé àti egbò ó ti ń ròyìn ara ẹ̀.
Tó, Bàbá Aládò, lóòótọ́ a mọ̀ wípé ń ṣe lẹ̀ ń pèsè oògùn jáde pẹ̀lú ìlò ewé àtegbò pọ́nbélé, àmọ́ nílànà ìgbàlódé. Ẹ jẹ́ àwọn èèyàn mọ̀ yín, kí lorúkọ yín, torí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wà fúngbà àkọ́kọ́.
Ẹ ṣeun olóòtú. Orúkọ tèmi ni Sharafa Odùkọ̀yà Aládò, alága olùdarí iléeṣẹ́ Aládò Herbal Research Center tó wà nílùú Abẹ́òkúta, ìyẹn nílùú Nàìjíríà. Ewé àti egbò pọ́nbélé òun là ń lò fún ìtọ́jú ìwòsàn, tó dẹ̀ jẹ́ pé a ti gba àwọn òǹtẹ̀ ìjọba sáwọn oògùn wa. Research ó ń lọ lójoojúmọ́ nípa wípé báwo la ṣe lè lo ewé yìí fi tọ́jú àwọn èèyàn, báwo la ṣe lè tọ́jú àwọn èèyàn tó pé ohun tó ń ṣe wọ́n yẹn ò ní padà sẹ́yìn mọ́. Báwo ló jẹ́ pé àwọn èèyàn máa bọ́ nípa kó máa fi ọ̀bẹ lánú wọn ní gbogbo ìgbà, òun la fi ṣe ewé àti egbò jáde.
Láti lè bọ́ kúrò lọ́wọ́ ṣíṣe operation, iṣẹ́ abẹ ní gbogbo ìgbà.
Iṣẹ́ abẹ ní gbogbo ìgbà, bẹ́ẹ̀ ni. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Ẹ rí pé lórí ètò wa yìí, nítorí àwọn èèyàn máa ń jẹ àǹfààní náà ni pé ẹ̀kọ́ báwo la ṣe ń lo ewé àti egbò tó máa wúlò fún wa. Ẹlòmíì nínú ilé tó ń gbé, ó ní flower oríṣiríṣi ń bẹ, ó ní igi oríṣiríṣi ń bẹ, but kò mọ wúlò ẹ̀. Nígbà tí nǹkan bá bẹ̀rẹ̀ sí ní dà á láàmú, á lọ máa ná owó, àìmọye owó láti wá ìwòsàn. Tí ó dẹ̀ mọ̀ wípé ohun tó yẹ kóun lò ó wà nínú ọgbà wọn. So ẹ̀kọ́ yẹn là ń kọ́ ní orí ètò wa ní gbogbo ìgbà. So ẹ̀yin tí ẹ wá ń gbọ́ mi, ẹ fìdílé nǹkan, tàbí kẹ́ wá bí fìdílé, kẹ́ wá gbọ́ ohun tí a máa sọ. Èyí tí a sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn, a sọ nípa ìwúlò èso àti àwọn èso tá fi ń ṣe àwọn òògùn wa.
Ẹ tiẹ̀ ṣàlàyé bí cucumber bó ṣe lágbára sí, bó ṣe dáa sí.
Bó ṣe wúlò tó. Bẹ́ẹ̀ ni. A sọ nípa Ó dáa fún ọkùnrin, bẹ́ẹ̀ ni.
Ẹ ló dáa fọ́kùnrin.
A sọ nípa pineapple. A sọ nípa ewé orí pineapple tá a fi ń control fat ara.
Ẹ wí bẹ́ẹ̀.
A sọ nípa ọsàn ní mímu. A sọ nípa ọ̀dùnkún tó jẹ́ sweet potato. So a sọ púpọ̀ nípa ẹ̀ tó jẹ́ àwọn èso tí Ọlọ́run jogún fún wa. Èyí tá a fẹ́ sọ lónìí náà ni nípa ẹ̀fọ́, vegetables. Ṣé rí àwọn ẹ̀fọ́, gbogbo ẹ̀fọ́ pátápátá, yàtọ̀ sí pé ìkan ṣiṣẹ́ kan, ìkan ṣiṣẹ́ kan, ìkan ṣiṣẹ́ kan, ohun tó máa ń ṣe tó gbogbo ń papọ̀, tó gbogbo ń parapọ̀ tí wọ́n ń ṣe ní pé fibre ni wọ́n. Tó máa dé inú, kò ní jẹ́ kí ìgbọ̀nsẹ̀ ó máa le, ó máa jẹ́ kí ìgbọ̀nsẹ̀ ó rọ̀. Tó tí wọ́n fẹ́ lọ ṣe ìgbọ̀nsẹ̀, tó fẹ́ pé ó rí pé ìgbọ̀nsẹ̀ ó máa ń le, tó ní constipation, tó bá ṣe àṣẹ rí pé ẹ̀fọ́ tó jẹ́ pé edible vegetables, kó máa lo ẹ̀fọ́, kó máa fi ṣe oúnjẹ, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá kò ní ní àìsàn constipation. Ṣé ẹ rí ní ẹlẹ́ẹ̀kejì tá a máa sọ nípa àǹfààní tó wà nínú ewébẹ̀. Ṣé ẹ rí ewébẹ̀? Àwọn ewébẹ̀ kan wà tó jẹ́ pé wọ́n ní bí úgú, ewé úgú ó ní hemoglobin lára. Tó jẹ́ pé tí èèyàn bá ní anemia, tó ní shortage ẹ̀jẹ̀, àbí èèyàn ṣẹ̀ṣẹ̀ kúrò níbi pé wọ́n ṣe operation fún ni, àbí èèyàn ó ní ibà tó bá pọ̀, ewé úgú kó máa fi ṣe oúnjẹ fóun, kó fi ṣe ọbẹ̀ ẹ̀fọ́, tó máa fi ṣe ọbẹ̀ ẹ̀fọ́ úgú ẹlẹ́fọ̀ọ́, òǹtọ̀hún ẹ̀jẹ̀ ara rẹ̀ tó bá lọ wo blood count ẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí wà okay. Ẹ rí i pé obìnrin mi tó ṣẹ̀ṣẹ̀ bímọ tán, tó lose ẹ̀jẹ̀ púpọ̀, tó bá máa ṣe ọbẹ̀ fún, wọ́n á ṣe úgú àti ẹ̀gúsí, wọ́n máa fi ẹja panla, ẹja wẹ́wẹ́wẹ́ yẹn wọ́n máa fi sínú ẹ̀. Ẹ rí i kó tó jẹ́ láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ara ẹ̀ máa yí bọ̀. Ewé úgú yìí ó pẹ̀lú tá a fi ṣe àwọn oògùn wa tá a pè ní Hemotrit. Ẹ wò, Hemotrit lélẹ́yìí. Kí ni Hemotrit máa ń ṣe? Àwọn tó bá ní anemia, tó bá ní ẹ̀jẹ̀ tó bá short, àbí àwọn ọmọ tó bá ní sickle cell, àbí ẹni tó bá pé à ń tọ́jú fún cancer, á ní kó máa lo Hemotrit yìí. Ẹ̀fọ́ úgú ó pẹ̀lú tá a fi ṣe, nítorí pé úgú fún ara rẹ̀ ó rich ní hemoglobin, iron, ó rich ní iron. Ìyẹn ẹ̀fọ́ úgú. A sọ nípa ẹ̀fọ́ úgú nìyẹn. Ẹ̀fọ́ úgú àti gbé òṣòro tó bá ti gbin èso ẹ̀, tí a bẹ̀rẹ̀ sí ní wù, yóò máa so ewé. Ewé yẹn òun la fi ń ṣe ẹ̀fọ́ yẹn. Tètè sìn. Then èèyàn lè gbó ẹ̀fọ́ úgú, èèyàn lè gbó mu. Tó máa gbó, tí èèyàn bá rí wàrà màálù kó fi ṣe àbí milk, ó da púpọ̀. Ó máa ń jẹ́ kí ọmọ tó bá ní anemia as a result of wípé ó sick ni, tó bá bẹ̀rẹ̀ sí lò, yóò wà dáadáa. A tún máa sọ nípa ẹ̀fọ́ gbúre. Ẹ̀fọ́ gbúre. Ẹ̀fọ́ gbúre wà káàkiri, tó jẹ́ pé ní ilẹ̀ wa ńbí, tí ẹ bá sè é, ẹ̀fọ́ amúnútutù ni. Àwọn tó bá ní àìsàn ọgbẹ́ inú, àwọn tó bá ní àìsàn inú kíkan, àwọn tó bá ní àìsàn tó pé máa ń gù ẹ̀fẹ̀, wọ́n máa ń gùfè ní gbogbo ìgbà, tètè ń sìn, tí ẹ máa gùfẹ̀, tètè ń sìn ní gbogbo ìgbà. Ẹ̀fọ́ ìgbúre la máa ń sè fún wọn. Ẹ rí i pé water leaf ni wọ́n máa ń pè é. Nítorí pé tí wọ́n bá ti sè é, á dà pé ó máa di omi, ó máa di omi. Ìwọ tó bá ní àìsàn nípa inú kíkan, inú kíkùn, àbí ó ní ulcer ni, àbí ó máa ń gùfẹ̀ ní gbogbo ìgbà ni, ó jẹ́ kó máa ṣe ẹ̀fọ́ ìgbúre, kó máa sè é fún òun. Ẹ̀fọ́ ìgbúre yìí, ó pẹ̀lú tá a fi ṣe òògùn wa yìí tí mo ti sọ nípa ẹ̀ rí, ìyẹn ni ulcer, peace ulcer yìí, ẹ̀fọ́ ìgbúre wà níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ewé ẹ̀yìn olóbe, a ti kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ ní orí ètò wa rí. Ewé ẹ̀yìn olóbe tá à ń pè ní ewé ẹ̀bìbì sowó tàbí kéèyàn àbí ẹ̀fọ́ ìgbúre tá a fi sè é, a fi ṣe òògùn yìí, òun dá, ẹni tí ó bá lè rí ẹ̀fọ́ yẹn, ewé yìí ni kí ó jẹ́ kó, òògùn yìí ni kó rà, yóò máa jẹ́ kí ulcer yẹn pé oríṣiríṣi, ẹlòmíì tó gastric ulcer ní tẹlòmíì, ẹlòmíì tí ó ní ulcer tó pé tiẹ̀, á kàn máa gun nínú díẹ̀díẹ̀ báyìí ni. Ẹlòmíì á máa jẹ́ pé gas tó wà nínú ń padà sẹ́nu ẹ̀, á máa ta nínú, inú á máa kán, la fi ṣe ulcer, peace ulcer yìí jáde. Ṣé ẹ rí ẹ̀fọ́ ìgbúre, ẹ̀fọ́ tó dáa pọ̀ jù ní, ẹ rí pé tí a bá sè é, ó máa sun omi jáde, omi á wá pọ̀ sí i, òun náà fi pè ní water vegetable. Bẹ́ẹ̀ náà ni ewé ewúro. Ewé ewúro, ẹ rí i pé àwọn àgbàlagbà sọ pé adùn ló máa ń gbẹ̀yìn ewúro.
Ṣé rí ewé ewúro tí ó korò díẹ̀, á bẹ̀rẹ̀ sí ní jẹ, á rí pé ó tún wá bẹ̀rẹ̀ sí ní dùn. Ṣé rí ewé ewúro yìí, wọ́n fi ń ṣe ẹ̀fọ́, àgàgà àwọn tó jẹ́ bí àwọn Easterners yẹn ní ọ̀dọ̀ wa níbí, tó bá ṣe ewé ewúro tó fi ṣe ẹ̀fọ́, tá tọ́ ọbẹ̀ yẹn wò, á dẹ̀ pé ó ń korò díẹ̀díẹ̀, ó dẹ̀ padà dùn. So ẹni tó bá Ló máa gbẹ̀yìn ewúro, ó da púpọ̀ fún ẹni tó bá ní diabetes, àbí tó bá ti ní sign pé ó máa ní diabetes.
Adùn ní gbẹ̀yìn ewúro.
Ẹlòmíì wà tó ti lọ ṣe test, wọ́n máa wá sọ fún pé wá o, sign diabetes ó ti ń bọ̀ lára ẹ o, kó gbìyànjú kó wá jẹ́ kó máa ṣe ewúro fóun. Tó bá ń ṣe ewúro, ó máa control àwọn nǹkan yìí.
Ewúro sísè òun, ó tún gbó oríṣiríṣi. Àwọn kan wọ́n kọ́kọ́ gbó, wọ́n da omi ẹ̀ nù.
Wọ́n á fún omi ẹ̀ nù.
Wọ́n ṣẹ̀ wá
Wọ́n ṣẹ̀ wá sè. Bẹ́ẹ̀.
Èwo ló dáa jù?
Èyí tó dáa jù ni pé bó ṣe ṣe omi ẹ̀ dànù yẹn, àwọn wọ́n fẹ́ lọ́nà méjì nìyẹn. Ṣé tí a lo ewé fún pé fibre nìkan, tó bá wùn ó lè fún omi ẹ̀ dànù, kó wá kú ewé yẹn nìkan. Tàbí tí ewé yẹn bá dénú, á gbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́wọ́. But tó bá jẹ́ pé ó fẹ́ kó ṣiṣẹ́ tá yẹ kó ṣe, kò ní kó ṣan omi ẹ̀ dànù because omi tó ń ṣàn dànù yẹn gan, òun ni àwọn ara content tó máa wúlò fún nìyẹn. Ó ti ń sìn. Ẹni tó bá fẹ́ lò fún pé, mo kàn fẹ́ lò pé kí n lè lọ fún constipation, kí ìyàgbẹ́ wọ́rọ́wọ́rọ́ ni, ó lè fún omi ẹ̀ dànù. But ẹni tó bá fẹ́ lò fún pé kó prevent àìsàn ìtọ̀ ṣúgà lára ẹ̀, Diabetes, tàbí àìsàn tó pé ó máa jẹ́ kó boost immune system ẹ̀ fún àwọn àìsàn míì, hypertension ni, kó sè pẹ̀lú, kó kàn ṣan níwọ̀nba díẹ̀, kó wá sè pẹ̀lú nǹkan tó ń dànù yẹn, content tó máa ṣe lára ẹ̀ gan ló ti ṣe dànù yẹn.
diabetes.
Ìyẹn nípa ewé ewúro.
Ó ti yá.
So, ewé ewúro, ẹ̀fọ́ tó bá ṣe bẹ́ẹ̀ ṣe tán, tó bá ti gé wẹ́wẹ́wẹ́, àwọn aṣọ, wọ́n lè fi ṣe ọbẹ̀ ẹja, wọ́n lè fi ṣe ọbẹ̀ ẹran. Tí ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ ní gbogbo ìgbà, kò ní ní àìsàn ìtọ̀ ṣúgà. Ẹ̀kejì náà ni pé ó máa ń jẹ́ kí ọkùnrin ó ní agbára.
Ewé ewúro máa tún
Bẹ́ẹ̀ ni, máa jẹ́ kí ọkùnrin ó ní agbára. Because vitamin wà nínú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn vitamins wà tó pé òun ló jẹ́ kí àwọn èèyàn lágbára láti máa ṣe dáadáa. So ìyẹn jẹ́ nípa ewúro ní ṣókí. Ẹ ní sìn. Bẹ́ẹ̀ náà, ewé ewúro yẹn náà, a ti sọ pa ìlú ètò wa rí pé kí èèyàn lè gbo ewúro pẹ̀lú ewé efinrin àbí ewé ejìrìn, kí èèyàn gbó, kí èèyàn máa mú, ó dáa. Fún ọjọ́ mẹ́ta mẹ́ta kí èèyàn máa pò, kó máa pò bí tíì láràárọ̀, kó kàn ṣe bẹ́ẹ̀ kó dẹ̀ mú, ó dáa púpọ̀ kí èèyàn máa ṣe. Ẹ dẹ̀ rí pé ní Europe ńsìn, wọ́n ti ṣe tablet ẹ̀ gan tó ń ṣe ewé ewúro. Wọ́n ṣe ti moringa náà, tó pé tablet ẹ̀ wọ́n ṣe tó ń tà. Ó ti ń sìn yẹn já sí pé àwọn òyìnbó náà mọ̀ pé n tá à ń sọ o, Òdodo.
Bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ mú mi rántí ewé, ó dà ewé ọ̀gbọ́ tí máa ń ṣoje funfun báyìí.
Bẹ́ẹ̀ ni, ewé ọ̀gbọ́ ni, ewé ọ̀gbọ́ nìyẹn.
Mo rí níbì kan ni, wọ́n á wò pé, àbí ń já kí n, wọ́n á ní kí n tún rán, mo ti ń gbàgbé ewé ọ̀gbọ́ òun, ẹni bí èèyàn bá gbó láàárọ̀.
Bẹ́ẹ̀ ni. Tí ẹ máa gbo ewé ọ̀gbọ́, ó dáa fún.
bó lè Ṣé èèyàn ó fomi sí ni?
Èèyàn á fomi sí i, èèyàn á gbó, tó bá ti gbó, á wá sẹ́, á wá mú.
Ó dà pé a tú mílìkì sí níjọ́ náà.
Bẹ́ẹ̀ ni, ó ní mílìkì nínú. Ó rich ní iron. Àwọn tó bá ní sickle cell àbí tó bá ní shortage of blood, tó bá ti gbo ewé ọ̀gbọ́, tó bá fi mílìkì sí, tó bá mú, ó wà okay. Ṣé ní sìn? Ọmọ tó ní àwọn sickle cell yẹn, òun la máa sọ fún àwọn ìyá wọn kó lọ gbìn sínú ọgbà wọn. Àwọn, ẹ mọ̀, ṣé rí àwọn ẹ̀kọ́, ẹni tó bá ready láti gbọ́ nípa ẹ̀kọ́, ó máa jẹ àǹfààní ẹ̀. Ẹ tí mò ń sọ yìí, ọmọ yẹn wọ́n ti náwó náwó lórí ẹ̀. Ó tó wá sọ yìí nígbà tí mo sọ pé ó tó bí ọdún 8 ńsìn o, ó ti marry ńsìn.
Wow.
Ó máa ń dà wọ́n láàmú, ó máa ń dà wọ́n láàmú. Ọmọ yẹn báyìí, ẹsẹ̀ ló máa gbé, ó ń ro òun o, ẹ̀yìn ń ro òun, kí ni mo nílò, ẹ nídìí wàhálà. Tó bá yá, hospital náà lọ. Bá hospital náà lọ, wọ́n á fomi sí lára, láti fún ní abẹ́rẹ́ ara ríro, á wà okay, á wálé. Mo ní no, kò ń ṣe solution nìyẹn. Ẹ lọ gbin ewé ọgbọ́ sínú ọgbà yín. Wọ́n wá wá iṣu ọgbọ́, wọ́n gbìn. But wọ́n á gbin ewé yẹn, ewé yẹn lásán kẹ́ máa, ẹ ṣáà máa gbó láàárọ̀, ẹ máa fi milk díẹ̀ díẹ̀ sí i.
Èmi ti rò pé ewé òun bí èèyàn bá gé ìtàkùn ẹ̀, tí èèyàn bá Ó máa wù.
Ó máa wù náà. Ó máa wù, ó máa wù. So, òun lọmọ yẹn ń lò. Ó ti wà nílé ọkọ ńsìn. Ó ti ń sìn. Kọ́lọ́run bá dá lóhùn. Wọ́n ṣẹ̀ marry ni. Kọ́lọ́run bá dá lóhùn kó lè kó lóyún àlùbáríkà. So ewé ọgbọ́, ewé yẹn nìkan náà fi tọ́jú ọmọ yẹn dìsín.
Pé ẹ ń bá lọ́mọ tó ní sickle cell.
Sickle cell.
SSS
nílé. SSS, kó má wulẹ̀ ṣe wàhálà.
Kó má yọ rẹ̀ lẹ́nu.
Kó má yọ rẹ̀ lẹ́nu.
Kó kàn ra lọ gbin ewé ọgbọ́ sílé, kó sì máa gbó mu láàárọ̀.
Àwọn tó bá lè gbìn, òun náà la yẹ ṣe òògùn yìí jáde, Hemotrit. Òun la yẹ ṣe Hemotrit jáde.
Ewé ọgbọ́ wà lára tẹ́ fi pẹ̀lú ẹ̀.
Ó wà ńbẹ̀. Ewé ọgbọ́ wà ńbẹ̀. Mo ti sọ lẹ́ẹ̀kan, ewé ọgbọ́ ó wà pẹ̀lú tá a fi ṣe Hemotrit yìí. Ewé úgú, èso úgú tó máa ń so ńlá yẹn gan. Èso yẹn wà ní tá a fi ṣe. So ó rich ní blood.
Akiroko.
Ẹ̀hẹ̀, ó wà nínú ẹ̀. Ó ti ń sìn. Kòròkòrò ọkà bàbà, ó wà nínú ẹ̀. Epo àmùjẹ, ó wà nínú ẹ̀. Ṣé o ti ń sìn?
Àti nǹkan tí a fi ṣe, ó ń lọ sí bí oríṣi mẹ́jọ. Kò sí ẹ̀sìn. So ohun tó ń ṣe ni pé ó rich ní iron àti hemoglobin. So ó dẹ̀ máa ń jẹ́ kí ó máa ń boost immune system tó wà nínú ẹ̀jẹ̀. Ṣé o ti yé sìn? So ẹni tó bá ní irú tó bá lè gbìyànjú tó gbé ewé ọgbọ́ torí ọmọ ẹ̀, ó dáa púpọ̀. A sọ nípa ìyẹn. A dẹ̀ wá sọ nípa ewé, àwọn ẹ̀fọ́ mìíràn tó sọ nípa ẹ̀fọ́ ṣọkọ, ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Bí ti ń sìn, gbogbo àwọn ẹ̀fọ́ yẹn tí ẹ bá jẹ, ó máa ń jẹ́ kí ìgbọ̀nsẹ̀ ó ṣe wọ́rọ́wọ́ lára. Gbogbo wọn lè ní vitamins tó pé, tó péye. So ká máa jẹ ẹ̀fọ́, ó dáa púpọ̀ nítorí pé Ọlọ́run ọba ó fi àǹfààní sára ẹ̀ púpọ̀ jù fún wa. Ẹ lọ wo àwọn ẹranko tó jẹ́ herbivores náà ni wọ́n. Àwọn tó jẹ́ pé ewé nìkan ni wọ́n ń jẹ.
Ewébẹ̀ nìkan.
Ewébẹ̀ ni. Ṣé rí àwọn ẹran yẹn, ẹ máa rí ní pé tí nǹkan bá ń ṣe wọ́n, tó bá lè jẹ ewé kan báyìí, ẹ dẹ̀ wọ́n á dẹ̀ ní àlàáfíà láì fún wọn lóògùn. So àwọn kan nígbà kan wọ́n study àwọn ẹran pé ẹran yìí ó sick báyìí. Wọ́n á rí pé ewé tó jẹ́ tẹ́lẹ̀ kò ń jẹ yẹn mọ́. Tó bá ti túlẹ̀, tó bá máa so mọ́lẹ̀, ó ní ewé tó ń fún jẹ. Kò sáà gbádùn, kò gbádùn, ní vet tó ń tọ́jú pé ẹ jẹ́ kó máa rìn kiri. Ó wá bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri. So ewé tí ó máa fi, tó bá fi lò bá gbádùn, ó wá lọ síbi ewé yẹn, á lọ máa jẹ. Títí yẹn fi gbádùn, wọ́n á padà rí pé ewé yẹn gangan ó wúlò fún ẹni tó ń ṣe yẹn. Kí ló fà yọ nínú ẹ̀ náà ni pé Ọlọ́run fún wa ní àǹfààní púpọ̀ nílẹ̀ wa yìí, tó jẹ́ ká ní ewé tó pọ̀. Ọlọ́run dẹ̀ make sure pé gbogbo tó bá ti ń ṣe wá, ìwòsàn wà lára ewé àti egbò, nítorí pé ó ti dálẹ̀ nítorí wa. So kí èèyàn gbìyànjú kó máa jẹ ewébẹ̀, kí èèyàn gbìyànjú kó máa jẹ èso. Gbogbo òògùn tí a ṣe kalẹ̀ yìí, ewébẹ̀ òun ló pọ̀ jù níbẹ̀ àti èso. Tá lè ṣe pé àwọn èèyàn dẹ̀ ń dúpẹ́ lórí ẹ̀, dúpẹ́ lórí ẹ̀, dúpẹ́ lórí ẹ̀. Ẹ wo ewé tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, ìyẹn ewé ewúro. Púpọ̀ ẹlòmíì tó bá gbó tó pé ó ní ṣúgà, ó gbó, gbó, mú, gbó, mú. Nígbà tó yá ló wá rí pé, ah, ṣúgà yìí wà tó ti, ó ti wà, ó wà sí stable. Tó bá tó wá gbó jù, kí ni á dẹ̀ tó máa dẹ̀ pé ó ń low sí. But kò ní fún ní side effect débi pé ó máa tún dà láàmú, débi kí èèyàn lo overdose òògùn òyìnbó. So ewébẹ̀ kò sí lè jẹ ewébẹ̀ tó, kò lè fún ẹ overdose. Instead kó wá fún èèyàn ní problem nínú, èèyàn á yà dànù. So àǹfààní tí ó wà níbi ewé kìíní nìyẹn. Then nípa àwọn òògùn wa eléyìí tí a fẹ́ sọ yìí yẹn, Oskonto herbal mixture. Oskonto herbal mixture yìí, iṣẹ́ tó ń ṣe ó pọ̀. Iṣẹ́ tó ṣe ó pọ̀, òun ni àwọn bàbá ṣe máa ń pè ní awogba àrùn. Ẹ̀wà akọ́lá sọ nípa pé kí inú èèyàn ó kún, àbí kí èèyàn ó máa dùn yàn, àbí kí èèyàn ó jẹun kó jẹ́ pé bóyá jẹun yẹn kò digest, ó wá bẹ̀rẹ̀ sí ní gùfẹ̀ tí ó bá atẹ́gùn mu. Tẹ́lẹ̀ máa gùfẹ̀ yẹn, asáré gbókò, á rò pé ó so ní, á ní àwọn ò so, òun gùfẹ̀ ni. Oskonto yìí ni kí èèyàn lọ lò. Ẹ máa wò nígbà míì, ẹlòmíì wà, inú ẹ̀ kàn lè ní ga. Kó máa lọ Oskonto herbal mixture, ó dáa púpọ̀, òògùn tó máa ń polówó ara ẹ̀ ni. Ẹlòmíì tó bá ya só báyìí, ẹ rò bóyá pé òkú ajá ni. Oskonto herbal mixture, òun ní kí èèyàn ó lò, ó dáa púpọ̀, òògùn tó máa ń polówó ara ẹ̀ ni. Ṣé ẹ rí ẹlẹ́ẹ̀kejì náà ni pé ẹlòmíì, ìgbọ̀nsẹ̀ ẹlòmíì ó máa le kóńdókóńdó bí ìgbọ̀nsẹ̀ ewúrẹ́ ni. Oskonto herbal mixture ní kí èèyàn lọ lò. Then tó bá tó wá sanra bàdì, tó bá ń lò, ó máa dáa púpọ̀, yóò máa yọ ara, ọ̀rọ̀ ara ni. Cholesterol tó wà nínú ara, Oskonto herbal mixture, òun ló máa yọ. A ṣe Oskonto ní olómi, a ṣe ní capsule fún ẹni tí ó bá lè mu nǹkan tó bá korò. Oskonto herbal mixture. Then pabambarì ẹ̀ náà ni pé àwa obìnrin tí a ò ṣe nǹkan àlejò mọ́, Oskonto herbal mixture ó dáa púpọ̀, a máa lò ó pẹ̀lú omi ọsàn wẹ́wẹ́. Ẹlòmíì nǹkan oṣù, ẹlòmíì ò tí ì lóyún, ẹlòmíì ò tí ì wọ menopause, nǹkan oṣù ẹ̀ kò rí. Oskonto herbal mixture, òun la ní ká máa ní kó tó máa lò, kó máa lò pẹ̀lú Lego tí yẹn jẹ́ blood purifier. Lego herbal mixture tó jẹ́ blood purifier, ó dáa púpọ̀. Ṣé rí Lego herbal mixture yìí tí a máa ní sign wípé òun kàn jí láàárọ̀, òun ò lè gbápá, òun ò lè gbẹ́sẹ̀, àmì stroke ń bọ̀ nìyẹn o. Tó máa wo BP ẹ̀ tó bá high, a máa prescribe Lego herbal mixture fún un, nítorí pé blood thinner ni. Iṣẹ́ tí aspirin tí wọ́n fi ń control blood clot tó máa ń fa stroke, òun ni Lego herbal mixture ń ṣe. Ìwọ tí o bá rí pé apá wúwo, ẹsẹ̀ wúwo, o wà lè rìn dáadáa, o wá rìn tàgẹ́tàgẹ́ tó ẹ ṣubú, ẹlòmíì á ní pé nǹkan kan ń gún ní ẹsẹ̀. Lego herbal mixture, òun ni kẹ́ jẹ́ ká lọ lò. Blood thinner ni, blood purifier ni. Ẹlòmíì ní kòkòrò inú ẹ̀jẹ̀, ó ní pé ara ń já òun jẹ, nǹkan kan rìn káàkiri ara wọn, orí ń fọ́ òun yé. Lego herbal mixture, nítorí pé ó jẹ́ blood purifier, ó dáa púpọ̀ fún un.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Ara àwọn oògùn tí a ṣe jáde, òun náà la pè ní Holy Root, tá a pè ní ojú ẹ̀dán kì í fọ́. Ojú ẹ̀dán kì í fọ́, oògùn àwọn bàbá wa ni. Tí èèyàn bá bẹ̀rẹ̀ sí lo eléyìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ojú ẹ̀ ò ní fọ́. Ìwọ tó bá rí pé ojú ń gún ẹ, ojú ẹ ó ń wa mi, àbí ẹlòmíì ojú ẹlòmíì ó ń wò bàìbàì, ẹlòmíì ó ń rí èèyàn kó dàbí èèyàn méjì, ẹlòmíì ò tiẹ̀ lè wa mọ́tò lálẹ́. Holy Root Vision Powder, òun ní kí ẹ lọ rò, ó dáa fún púpọ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá, a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. A ti sọ nípa àwọn oògùn wa. Sugarless tí mò ń sọ nípa pé ewé ewúro lẹ́ẹ̀kan, òun náà ní sugarless rèé. Ìwọ tó bá ti rí àmì ìtọ̀ ṣúgà, pé wọ́n á ní type 1 àbí type 2 diabetes ni, àbí o ti ń rí traces diabetes lára, má bọ́ra ẹ pa o. Sugarless therapy òun ní kí ẹ lọ lò. Ṣé gbogbo ohun tí a wá ṣàlàyé yìí, ọ̀rọ̀ pọ̀ nípa ẹ̀, nípa àwọn oògùn oríṣiríṣi tí a wá ṣe àti oríṣiríṣi. Ṣùgbọ́n nǹkan tí a fẹ́ sọ kó tó another one ni pé àwa èèyàn, ẹ jẹ́ ká pọnmi lẹ̀ dòǹgbẹ o. Ẹ má jẹ́ kí nǹkan ó ṣe wá ká tó máa wá oògùn káàkiri. Wọ́n ní ọlọ́gbọ́n òun ló máa ń dorí ẹja mú. Tí èèyàn bá ti ó da, prevention is better than cure. Àwọn òyìnbó ló sọ, ló pa lówe. Bẹ́ẹ̀ náà nílẹ̀ wa ńbí náà, wọ́n ní pé kí èèyàn ó pọnmi lẹ̀ di òǹgbẹ ni. Àkọ́kọ́ tí èèyàn bá wà ní kékeré, egungun ẹ̀ máa le kókókó. Tó bá ti ń dé àsìkò kan, á bẹ̀rẹ̀ sí ní máa weak. Bí ẹni tó ra mọ́tò tuntun ni. Mọ́tò tuntun yẹn tó bá máa lò bí ọdún 10, á dà lóko. So àfi ká máa pọnmi lẹ̀ di òǹgbẹ. A ní àwọn oògùn àkànṣe oògùn tá a ṣe ní oríṣiríṣi tí àwọn bàbá máa ń lò. Ẹ pé tí a bá dé abúlé nílùú wa, nílùú Ìbàrìbá, ẹ ra àwọn àgbàlagbà ní ìrọ̀lẹ́ tó bá dé àti oko báyìí, wọ́n á dẹ̀ mú àgúnmu, wọ́n á dẹ̀ máa mú. Nǹkan kò ṣe wọ́n o. Kí nǹkan má bàa ṣe wọ́n ni.
Kí nǹkan má bàa ṣe wọ́n.
Nǹkan má bàa ṣe wọ́n ni. So
Kò yẹ kó dìgbà tí èèyàn bá tó ṣàárẹ̀ kí èèyàn tó máa lo àwọn nǹkan.
Òun ló máa ń fà á pé ẹlòmíì, okay ńsìn, èèyàn ń gun mọ́tò. Mọ́tò yẹn ní pé, wọ́n ní service, ó ní nǹkan kan ò ṣe mọ́tò mi now. Wọ́n ní mọ́tò yẹn ká bá yín wò ó, ní nǹkan kan ò ṣe. Ó wá ń dúró de ọjọ́ tí nǹkan máa ṣe. Ṣé tí nǹkan máa ṣe mọ́tò yẹn, ó lè máa rìn mọ́. So nípa báyìí, ẹ̀yin èèyàn wa, àwọn oògùn tá a ṣe pọ̀ fún prevention. A ṣe àwọn oògùn tí kì í jẹ́ kí èèyàn ní àìsàn hypertension. A ṣe àwọn oògùn tí kì í jẹ́ kí èèyàn ní oògùn diabetes. Ẹ wo cancer tí à ń sọ yìí, àwọn oògùn tí a fi ń wò kan wà tó jẹ́ pé tí èèyàn bẹ̀rẹ̀ sí í lo àwọn oògùn yẹn, kò ní lè jẹ́ kí cell yẹn kó grow lára ẹ̀. Bẹ́ẹ̀ náà ni jẹ̀díjẹ̀dí. Yàtọ̀ sí pé kí èèyàn ó ṣọ́ra níbi ìjẹkújẹ, kí èèyàn ṣọ́ra níbi ìmukímu, kí èèyàn ṣọ́ra níbi àjẹjù oúnjẹ. Àwọn oògùn wà tó máa ń kọdí àìsàn jẹ̀díjẹ̀dí. Àwọn oògùn wà tó máa ń kọdí àìsàn ibà. Nípa báyìí, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílé, ẹ pe nọ́mbà yìí, 08028121088, 08028121088. Èyí tí wọ́n bá rí pé ó máa ń ṣe àwọn ìran tìẹ nílé, àwọn ìran míì wọ́n máa ń ní àìsàn ẹsẹ̀ ni. Àwọn ìran míì, àìsàn ojú òun ló máa ń bá wọn jà. Àwọn àìsàn míì, ẹni tó ti mọ̀ pé bàbá òun o, ó ti ní diabetes, òun ló ṣe wọ́n léṣe. Ó ti ní hypertension, òun ló ṣe wọ́n léṣe. Àbí òun ló mú wọn kúrò nílẹ̀. Kóun náà bẹ̀rẹ̀ sí máa ṣe ìgbáradì Láti dènà nǹkan yẹn.
ìgbáradì láti dènà.
Nítorí pé tó bá bí ni la máa ń jọ. So mo fẹ́ fún àwọn èèyàn wa nímọ̀ràn nípa ká gbìyànjú, ká pọnmi lẹ̀ dòǹgbẹ, ká má jẹ́ kí nǹkan ó ṣe wá, ká tó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ara wa. Mo fẹ́ fún ẹ̀yin èèyàn wa ní ìmọ̀ràn. Ẹ má jẹ́ kí nǹkan ó ṣe wá ká tó tọ́jú ara wa. Ilé-iṣẹ́ Bàbá Aládò a ní àwọn oògùn oríṣiríṣi tí a fi ń prevent àwọn àìsàn yìí. Àìsàn hypertension ni, àìsàn ìtọ̀ ṣúgà ni, àìsàn prostate ni. Ìwọ tó mọ̀ pé àwọn òbí ẹ àìsàn ojú ló ń ṣe wọ́n, yọjú sí ilé-iṣẹ́ Aládò ká ṣe àwọn oògùn àkànṣe oògùn tí kì í jẹ́ kí èèyàn ní àwọn àìsàn yìí. Àná àwọn bàbá tó bá ti lọ tó bá dé, wọ́n ní àwọn prevention tó máa ń lò ní gbogbo ìgbà. Wọn kì í dúró de kí nǹkan ó ṣe wọ́n kó tó lóògùn. Ìyẹn náà fi ń pẹ́ láyé, tó ń lo 120, 130 years. Tó yẹ pé wọ́n tún wọ 100, wọ́n tún fẹ́ ìyàwó tuntun. Ẹ rí ẹlòmíì kò tí ì wọ 80, á ní nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ mọ́. Ẹlòmíì ò tí ì wọ 70, á ní nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ mọ́. Nígbà tó yẹ pé Viagra ló lọ ń lò, àwọn oògùn chemical, oògùn drug tó bá jẹ́ kí nǹkan ọmọkùnrin lágbára lábàádì, òun ló lọ ń lò.
Viagra.
Ẹ Viagra ló lọ ń lò. Ẹ lo oògùn ìbílẹ̀, oògùn ìbílẹ̀ kò ń ṣe wàràwàrà. Anything tó bá ti ń ṣe wàràwàrà, ó máa kú wàràwàrà ni.
Ó léwu fágọ̀ ara.
Ó léwu fágọ̀ ara náà. So ẹ wo pillar tá a ṣe, kò ń ṣe wàràwàrà, ìwọ tó bẹ̀rẹ̀ sí ní lò, with time wàá kàn rí pé ara ẹ á máa wà okay naturally.
Òpómúléró.
Òpómúléró. A ṣe sàgbàdéwé tó da fọ́kùnrin láti jẹ́ kọ́kùnrin ó wà dáadáa. Ẹlòmíì wà, a máa ní pé, "Ah, ìgbà tó ń lo oògùn kan tán fún un báyìí, ọjọ́ kejì báyìí, Àbí lọ́jọ́ yẹn gan lòun ti bẹ̀rẹ̀ sí, nǹkan ọmọkùnrin bẹ̀rẹ̀ sí lágbára. Ah! Ikú ló fi ń ṣeré o. A ní kú ní rèwerèwe o.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
So ẹ jẹ́ ká gbìyànjú ká pọnmi lẹ̀ dòǹgbẹ. Àwọn oògùn wà láti lóríṣiríṣi fún obìnrin tó láti prevent cancer. A ṣe àwọn oògùn lóríṣiríṣi láti prevent nǹkan ọmọkùnrin kó má bàa kú ní kíákíá. A ṣe nǹkan oògùn oríṣiríṣi tó pé prevention òun la fẹ́ ká mú lẹ́nìí lẹ́yìn ọ̀rọ̀ tá a sọ nípa ewébẹ̀. Prevention is better than cure. Ẹ pè nọ́mbà yìí, 08028121088, ká fúnra wa ní ìmọ̀ràn tó péye nípa ewé àti egbò. Ìmọ̀, ká wá ìmọ̀ o. Ìmọ̀ kì í ṣe ara ilé ẹnìkan. Ẹ̀yin àwọn oògùn wa tá a ṣe káàkiri, tá a ṣe jáde yìí, a ṣe tó ń ṣiṣẹ́ fún ẹsẹ̀, a ṣe tó ń ṣiṣẹ́ fún obìnrin tó ń bẹ lọ́hùn fọ́mọ, a ṣe tó ń tọ́jú ẹni tó bá ní àìsàn rọpárọsẹ̀, a ṣe tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní àìsàn ọpọlọ, a ṣe tó ń ṣiṣẹ́ fún ètò ikú máa jẹ́ kí inú kó má dà láàmú. Nọ́mbà ni kẹ́ pè. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílé, tẹ́ ẹ wà ní òkè òkun, àwọn oògùn wà ní Indianapolis. Ẹ lọ sí Indiana lọ́dọ̀ ìyá Oskonto. Nọ́mbà wọn máa show ní ojú screen. Ẹ lọ kọ́ àwọn oògùn wa lọ́pọ̀ yanturu ń bẹ̀. Ẹ̀yin tí ẹ fẹ́ rà á ní àràtúntà, ẹ lọ síbẹ̀, ẹ ra oògùn wa rà ń bẹ̀ ní Indianapolis. Nọ́mbà wọn máa show lójú screen báyìí. Ẹ ra oògùn wa rà.
Àwọn náà ti rí i, ó wà lára àwọn nọ́mbà tẹ̀ ń wò.
Ẹ Indiana, ẹ ra oògùn wa ń bẹ̀. Gbogbo ẹ fẹ́ ra Oskonto ni o, ẹ fẹ́ ra Lego tó ṣiṣẹ́ fún iṣan ara ni o, àbí tó ń ṣiṣẹ́ fún àìsàn rọpárọsẹ̀, èyí tó máa ń ṣiṣẹ́ fún obìnrin tí ń bẹ lọ́hùn fọ́mọ, èyí tó ń ṣiṣẹ́ fún àìsàn ẹsẹ̀ àbí àìsàn orí. Ẹlòmíì ó máa ń gbàgbé nǹkan ni. Oògùn tó ń ṣiṣẹ́ fún gbogbo ẹni kẹ́ pé ìyá tó wà ní Indianapolis, ẹ ra oògùn wa rà ń bẹ̀.
Màmá Oskonto.
Ìyá Oskonto. Àwọn oògùn wa tó wà ní New York lọ́dọ̀ Chief Ṣónẹ́yẹ, ẹ ra àwọn oògùn wa rà ń bẹ̀. Ọ̀dọ̀ Chief Ṣónẹ́yẹ tó jẹ́ olóyè nípa oògùn ìbílẹ̀, ẹ ra oògùn wa rà lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ní New York.
Ní New York.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá tó dé Manchester, ẹ máa rí àwọn oògùn wa rà ń bẹ̀. Nọ́mbà yẹn náà wà lórí screen, ẹ máa rí àwọn oògùn wa rà ń bẹ̀. Tàbí kẹ́ ẹ pè èmi alára fún àlàyé tàbí ìmọ̀ràn nípa ewé àti egbò. Ẹ̀rí nípa ewé àti egbò, àwọn kan máa ń pè wá pé àbá sẹ́yìn ò kí ń fojú inú wo àwọn àìsàn tó máa ń ṣe àwọn èèyàn ni. A ní àwọn náà máa ń fi ojú inú wò, ṣùgbọ́n púpọ̀ àwọn èèyàn wọ́n ti abuse tó ń jẹ́ ojú inú. Tí eléyìí bá ń ṣe èèyàn, wọ́n lè ní pé n tó ń ṣe àìsàn ara ló ń ṣe, wọ́n á sọ di nǹkan míì mọ́ lọ́wọ́. Nípa báyìí, a kì í ṣe àmúlùmálà nílé iṣẹ́ tiwa. N tó bá ti ń ṣe é, ṣàlàyé fún wa. Tá a bá rí pé ó ní ìdí pé ká fojú inú wò, á fojú inú wò. Pẹ̀lú ògo Ọlọ́run, a ní ná owó ànádànù. Pẹ̀lú ògo Ọlọ́run, a dẹ̀ ní àlàáfíà. Ẹ pe nọ́mbà wa lẹ́ẹ̀kan sí: 08028121088, 08028121088 tàbí 07031002744, 07031002744. Iléeṣẹ́ wa náà ní iléeṣẹ́ Aládò Herbal Research Center, Holy Peace Herbal Ventures. Àdúrà ó gbà o.
Gbogbo ẹ̀yin tí ẹ ti tọ́ oògùn Bàbá Aládò wò, tẹ́ sì ní ọba ńlá mu, ẹ nínú yín dùn sí, ẹ ló ṣara yín láǹfààní, ẹ ló ràn yín lọ́wọ́ kò nú ìṣòro àìsàn tí ń bá yín fínra tẹ́lẹ̀. Ẹ rí dájú pé ẹ share fídíò yìí. Ẹ má jẹ́ aládàáni kan jọ pọ́n o. Ẹ jẹ́ káwọn míì náà jẹ́ nínú àǹfààní yẹn. Ẹ jẹ́ kí wọ́n mọ pàtàkì ewé àti egbò tí Èdùmàrè dá fún wa, tó pèsè sílẹ̀ fún wa nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ Yorùbá, èyí tí àwọn bàbá Aládò tí wọ́n ń fi ọgbọ́n ìjìnlẹ̀ gbé jáde nílànà ìgbàlódé. Gbogbo àwọn oògùn yín ló ní NAFDAC number tíjọba orílẹ̀-èdè tí wọ́n yẹ̀wò tí wọ́n sì buwọ́ lù ú. Kò sí mọ̀jà gbọ́ tàbí kọ́lọ́fín kan nínú ẹ̀ ní tí wọ́n ń gbìyànjú àti sọnù. Tó ewé egbò, egbò ewé, wọ́n ṣàǹfààní púpọ̀ fágọ̀ ara. Bákan náà ní ká máa jẹ̀fọ́ dáadáa o. Ẹ máa jẹ, ẹ̀yin ìyàwó, ẹ máa fáwọn baálé yín lẹ́fọ̀ọ́ jẹ o. Ǹjẹ́ títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Ìkórè àgbà àtijọ́ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá ká jọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Àyíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pé lórí ìwòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́ ti CCC. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel. Nínú ìkórè àgbà ti 2023. Lọ́jọ́ Sunday 26th November. Ẹ̀yin ní iyọ̀ ayé. Ìsọjí alágbára ọ̀sẹ̀ 3 ló máa bẹ̀rẹ̀. Tuesday 7th November. The Tuesday 21st láago 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday láti 11th November. The Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́. Wọ́n máa súre fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní nírírí ìkorò mọ́ gbà bẹ́ẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, Àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.